Tó wú ọ ò bá ti kanlẹ̀kùn kọ́ tó já wọlé.
Ta ni mò ń bá gbé?
Ìyẹn ni pé o ti mọ̀.
N ò wá kojú yín, n ò bá tìjà wá, mo wá rawọ́ ẹ̀bẹ̀ ni. Láti ọjọ́ tó ti padà dé ni mo ti mọ̀ pé àpèkẹ́ mi kọ́ ló wọlé tọ̀ mí wá. Ṣùgbọ́n wọ́n ní bá ò bá jọba, á jẹ̀bá, bá ò rádàn, á fò bẹ̀sẹ̀ bọ́. Bí mi ò bá rí Yéjìdé, mo ṣetán àti faramẹ́dà rẹ̀.
Fẹ́.
Mo ṣetán àti ṣe gbogbo ohun tó o bá fẹ́, ṣùgbọ́n mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ ni. Ibo ni Yéjìdé mi wà?
Àjíjọ wà ní.
Ṣé mo lè bá a sọ̀rọ̀? Fi ọlọ́wà síbi tó wà ò nira.
Kò nira. Lóòótọ́, nígbà míì á tutù, nígbà míì á gbóná. Ṣùgbọ́n yálà tútù, yálà gbígbóná, mo ti dé ibùgbé láéláé mi.